Yorùbá Nation no going back. A kí àwọn elders wa lótorí bàbá wa Bánjí Akíntóyè. Bàbá yìí ò ní kú ṣáájú kú, inshallah Ramon. Bàbá wa Ìgbòho Òòṣà, ẹkùn ọkọ Fúlàní, àlébọ̀ lẹ́yìn Jagunlabi ńlára wájú, ẹkùn tagìrì gbéra ẹ̀ níjà, ìmọ́lẹ̀ Yorùbá, àrídùnnú ọmọ Yorùbá, mẹ̀sáyà lẹ̀ Yorùbá, ànábì ìgbà tiwa ni, àtẹni tó fẹ́ àtẹni tí ò fẹ́. Yìí tó kù tí bàbá yìí máa lò láyé, ìbànújẹ́ ò ní dé bá yín. Gbogbo ohun tẹ́ ẹ ṣe fún wa mọ́ lóore, kọ́lọ́ má ṣe wá ní abáramóore jẹ. A kí gbogbo wa káàkiri gbogbo àgbálá ayé. A kí ìyá wa Dúpẹ́ Onítìrí, ìyá ìyàwó bàbá wa Bíọ́lá, ìyá tó ń ṣiṣẹ́ tí ọkùnrin ń sá fún, ẹkúṣẹ́ ribiribi. Ọlọ́run á bá wa san yín lẹ́san, á dẹ̀ bá wa gbé kabi tó dáa pẹ̀lú àṣẹ Ọlọ́run. Ara òní níwá, ojú òní tì wá. Làkàwọ́lá wàlà kò wọ́tà ilá bìlà àlè lazim. Gbogbo ẹ̀yin tí ẹ bá ti ń darapọ̀ mọ́ mi, ẹ sálámọ̀ sílé, ẹ kí wa, ẹ kí wa, káwa náà kí yín, kẹ́ wá bá wa pín ètò yìí káàkiri, kẹ́ bá wa pín káàkiri kó lè dé gbogbo ibi tí ó yẹ kó dé. Mo ti wà lórí program. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ ti ń darapọ̀ mọ́ mi, ojú òní tẹnì kọ̀ọ̀kan wa. Yorùbá Nation now, no going back. Yorùbá Nation now, no going back. Yorùbá Nation now, no going back. Ẹ ṣé, mo dúpẹ́, Bright Alabi. Yorùbá Nation now, no going back. A kí gbogbo ọmọ ọkọ Yorùbá láti ibi tó bẹ̀rẹ̀, ibi tó parí sí. Akíwa, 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 lùwá lọ́gọ̀ ẹnu. Akú kó lè da, akú bá a ṣe ń làlà kókó fẹ̀fẹ̀ láti bọ́ lóko ẹrú. Ọlọ́run á jẹ́ ká bọ́ lóko ẹrú. La hawla wala quwwata illa billahi alil azim. Kó tó di wípé epo máa lọ tánú jẹnẹrétọ̀. Ẹ àkọ́kọ́ ọ̀rọ̀ mi, ká má sọ̀rọ̀ jù. Àkọ́kọ́ ná, gbogbo ẹni tí ó bá mọ ibi tí Ọ̀kan Lọmọ bá wà, Ọ̀kan Lọmọ lọ ṣàjẹ́ fún mi níyàrá. Ẹ bá wa pe Ọ̀kan Lọmọ kó wá fetí gbọ́ ìyàwó ọ̀rọ̀ lálẹ́ yìí. Gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ olólùfẹ́ Yorùbá pátápátá, tẹ́ ẹ fẹ́ kí ìran yín bọ́ lóko ẹrú, akíyín o. Àti gbogbo ẹ̀yin tẹ́ ẹ tún ń ṣe ọ̀tá fún ìran yín, àkí gbogbo yín náà. Ẹ lórí fídíò tí Ọ̀kan Lọmọ ṣe lórí bóyá olóyè ònóògùn, olóyè ònágbára, olóyè ò jẹ́ nǹkan kan. Ẹ Ọ̀kan Lọmọ, ó ṣe àdúpẹ́, torí ẹni tó bá fẹ́ iyì la máa tà á fún. O dìsáàfù àpọ́nlé náà, ìyẹn dúró. Mo wá kí bàbá wa MC Olúọmọ káfàtà, gbogbo Ṣòdì àti lọ́dọ̀ àwọn tí wọ́n lọ́hùn, torí MC Olúọmọ a mọ̀ ọ́ sí ẹni tó ṣe yí pé ọ̀gá àwọn tí wọ́n ń gba owó gáràjì, tí wọ́n ń gba owó mọ́tò tó jẹ́ National Union. Olúọmọ jẹ́ bákan lọ́dọ̀ àwọn títí ẹ̀. Number one, èmi ò mọ Olúọmọ rí, bọ̀ mo máa ń rí àwọn nǹkan tó ń ṣe online. Kí Ọlọ́run ọba ìlékè ọlá kó tún gbogbo wa ṣe níbi tá a kù sí. Ọmọ Yorùbá lolúọmọ, MC ọmọ Yorùbá ni. MC kò lè sọ pé òun ò nífẹ̀ẹ́ ràn Yorùbá látara pé oúnjẹ nílẹ̀ Yorùbá, ó wá sáyé láti ilẹ̀ Yorùbá, ó ṣe rere nílẹ̀ Yorùbá, ìṣẹ̀dá ògbàbọ̀dé nílẹ̀ Yorùbá, ó dẹ̀ kó ọrọ̀ jọ nílẹ̀ Yorùbá, ó fi ń ṣe àwọn ọmọ Yorùbá tó súnmọ́ lóore.
Akí MC Olúọmọ, gbogbo àwọn follower, àwọn ẹlẹ́nu kàríkà jẹ, ẹlẹ́nu kàríkà shop, àwọn ẹlẹ́nu kàríkà mu, àwọn tó ṣe pé wọ́n máa fẹnu já wáyà online, àwọn tí wọ́n fẹ́ kó orí àgbò méjì sínú kòtò gẹ́gẹ́ bí ọ̀kan lọ́mọ. Akíyín MC Olúọmọ, nítorí pé kí ni, MC ò kì í ṣoníjà Ìgbòho Òòṣà. Àwọn amúnibúni ẹran òbí yẹ, àwọn ló ń fà á. Ọ̀tọ̀ ni ohun tí wọ́n bí kí ló ń jẹ́ ná, àfọ oní face cap, kí ni ń jẹ́ ná, ọ̀kan lọ́mọ. Wọ́n pè é lórí rédíò adẹ̀kí bàbá wa Hamsat, tó ṣe pé àwọn ni wọ́n ṣe sábàbí orí rédíò tí ọ̀kan lọ́mọ ti wá jábọ́ sáìsì ẹ̀, tó ti jábọ́, tó ti fẹnu já wáyà, tó ti fẹnu kó jápì. Number one, tí ẹ bá wo ọ̀kan lọ́mọ dáadáa, ẹ rí i pé kì í ṣe ẹnìkan tó tí ọpọlọ ẹ̀ tó ṣiṣẹ́ normal, torí tí ọpọlọ ẹ̀ bá ṣiṣẹ́ normal ní gbogbo àdójúkọ, ní gbogbo àdójúkọ tí ọmọ Yorùbá ń dojúkọ lọ́wọ́lọ́wọ́ báyìí, tẹ́ bá rí ọ̀kan lọ́mọ, ó yẹ kẹ́ ẹ ti mọ̀ pé inú àwọn tí wọ́n joyè bámúbámú ni wọ́n yó wọn mọ̀ bóyá bí ń pọ̀ ọmọ ẹnìkan kan. Ìgbà tí wọ́n ti yó, kò sí ìtọ́kàn ẹ́ pẹ̀lú ọmọlàkejì mọ́. Ó sọ oríṣiríṣi, ó sọ ohun tí ó wà lérò ọkàn ẹ, ó ń débì náà. Ó sọ gbogbo ohun tó wà lérò ọkàn ẹ gẹ́gẹ́ bí èrò ọkàn ẹ ṣe rí síran Yorùbá. Ara àwọn ọmọ àlè ilẹ̀ Yorùbá tá à ń sọ nìyẹn, àwọn tí wọ́n ń pera wọn pé àwọn ń ṣẹ̀sìn, tó dẹ̀ ṣe pé ẹ̀sìn ni wọ́n ń ṣe. Ẹ má gbàgbé pé Jésù ti sọ pé gbogbo ẹni tí ń pa Ọlọ́run lọ́run kọ́ ni máa rí ìjọba ọ̀run wọ̀. Ọ̀kan lọ́mọ ó ń fi àáfàá bojú, torí pé kí ni, ẹni tó bá jẹ́ ni Ọlọ́run, tó dẹ̀ jẹ́ ẹni tó ń pèpè sójú ọ̀nà Ọlọ́run tí ò fẹ́ kí nǹkan dàrú, kò yẹ kó máa wá bí alágbára méjì bọ́n ṣe fẹ́ forí gbára wọn. Ọ̀kan lọ́mọ sọ máìdí ẹ̀ bó ṣe rí. Ó ní Sunday Ìgbòho olóògùn, Ìgbòho olóògùn. Ó tún sọ, ó ní akíkanjú ló ní, àbí báwo ló tiẹ̀ ṣe sọ̀rọ̀ ẹ? Ìgboyà, gbogbo ẹni tó bá nígboyà, ohun gbogbo ló ní. Òun sọ wípé ká má fi MC Olúọmọ, ká má fi compare Ìgbòho, ó jura wọn lọ. Ẹ ọ̀kan lọmọ wá ká wá sọ fún ẹ, kò yí ẹni. Freedom fighter lọmọ Adéyẹmọ. Ọmọ Adéyẹmọ ti kọ history ara ẹ̀ kalẹ̀ tí ò dẹ̀ ní ṣáájú, tí ò ní kú ní kíákíá báyìí, á dàgbà dògbò. Alukuran tó sọ pé ẹ máa wòye ohun tẹ́ ń tì síwájú fún ọ̀la yín. Ọmọ Adéyẹmọ ń wo ohun tó ń tì síwájú fọ́la ẹ̀. Ọmọ Adéyẹmọ ń ṣe rere láti ilẹ̀ pẹ̀pẹ̀. Ọmọ Adéyẹmọ tẹnpẹlẹ, kò tún wá ṣe é fẹ́ bí ẹ̀ nìkan, ó ń ṣe é fúnra ẹ̀. Èwo ló ṣe? Èwo ni wọ́n ṣe, ọ̀kan lọ́mọ? Ṣèbẹ́yìn náà lẹ wà lórí íńtánẹ́ẹ̀tì tẹ́ ń ba ẹ̀sìn jẹ́. Tá a bá sọ pé àwọn àfa àròlé ayé, àwọn àfa àmukùn mẹ́kọ̀ọ́, àwọn àfa ọlọ́pọlọ síjúdé, àwọn àfa tí wọ́n ń jẹ́ kán máa fi tẹ̀rẹ̀ sáwọn ẹni Ọlọ́run lára, inú ẹ̀ lọ́kàn lọ́mọ jẹ́. Ọ̀kan lọ́mọ wá wò ṣùṣù pé kí lòun lè dàrú nílé tó ń wá yìí. Ó wá wò pé jẹ́ kóun fi orí ọmọ Adéyẹmọ àti MC kó fi gbára wọn. MC Olúọmọ dúró láyè títí ẹ̀ gàbádáyá, Ìgbòho dúró láyè títí ẹ̀ gàbádáyá. Ìgbòho wá dúró fún gbogbo ìran Yorùbá lápapọ̀, nítorí pé kí ni, ìgbà tí ojú ń pọ́ngún àwọn ọmọ Yorùbá, ọmọ Adéyẹmọ ó bá wa rà ń bẹ̀.
MC Olúọmọ kò nẹ́sẹ̀ nú nǹkan tó wà nílẹ̀, ẹni tó fẹnu já wáyà ni. Látara pé báyìí àwọn ń jẹ́ nílé orò, wọ́n ń jẹ́ nílé egúngún. Ẹni téèyàn bá ń jẹ lábẹ́ òun náà ló máa mọ̀ pé à báyìí lẹ́nu yìí ṣe rí. Tó wọ́n bá wá sọ yìí pé ká pe gbogbo ẹran tó níwo, ṣerú gbìn ìwọ ọ̀kan lọmọ là ń sọ lọ́dọ̀ ọmọ Adéyẹmọ. Ọ̀nà jì síra wọn, ó jura wọn lọ, kí ọ̀rọ̀ ò gba ẹnu ọ̀kan lọmọ rárá. Ìwọ náà ló ń kó rẹ́dẹ̀rẹ̀dẹ̀ báyàwó ẹ̀ ní àná kan tí àwọn kan fi ọmọ búyàwó ẹ̀. Mo ṣe program lórí ẹ̀, mo ní ẹ má fọmọ búyàn. Tí ọkọ ẹ bá joyè oníwèrèwèrè bí ọmọ ò bá kú lọ́wọ́ adití tó ń bá rẹ́dẹ̀rẹ̀dẹ̀ rádaràda kiri, tó ṣe pé ẹ̀san dẹ̀ sí ń bọ̀, àbọ̀ ń bọ̀ wá bá ọ̀kan lọ́mọ. Nítorí pé kí ni, kò sẹ́ni tó pẹ́ láyé, kò dẹ̀ sẹ́ni tó kọjá àṣìṣe. Ìmí ìlò ti tún ń dàkalẹ̀ yìí o. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ àfa ẹ̀, tó bá ṣe pé lóòótọ́ lóòótọ́ ẹ̀yin tẹ́ ẹ jẹ́ àfọ́ ọ̀kan lọ́mọ, ó yẹ kẹ́ ẹ pè é lórúkọ tó ń jẹ́. Ó ń fi ẹ̀sìn, ó ń ta ẹrẹ̀ sí ẹ̀sìn àti sí ẹ̀yin aṣíwájú lára. Torí pé kí ni, tí ọ̀kan lọ́mọ bá jẹ́ nítorí ẹ̀ pé tọpọlọ ẹ̀ ṣiṣẹ́, tọpọlọ ẹ̀ wà sensible, torí ẹ̀ pé gan gidi, kò yẹ kó tẹnu àbùkù lọ́mọ Adéyẹmọ, kò dẹ̀ yẹ kó fẹ́ kí orí àgbò méjì bọ́nú kótó. Ṣèbí ọ̀kan lọ́mọ nẹ́bí ní oníran lè nà ó. Olóòótọ́ ò kì í nẹ́ní amọ̀ yẹn dájú. Ìwọ wá lanu gbàgà, ó lanu yànmọ̀ kan, ó ń ṣe yamayama lórí rédíò. Ìwọ ń sọ̀rọ̀ sọmọ Adéyẹmọ, ó ń sọ pé ọmọ Adéyẹmọ ò nóògùn. Mo kí brọ́dà mi Legacy tí wọ́n ṣe program lórí ọ̀rọ̀ yẹn, ẹ ní kú títí láéláé. Wọ́n sọ pé o finish ọmọ Adéyẹmọ ni. Wọ́n sọ pé o ẹ mi mọ bó ṣe pronounce ọ̀rọ̀ yẹn. Wọ́n sọ pé o lọ tú àṣírí ẹ̀ sáyé. Àbúrọ́dà mi Legacy kò táṣìírí ọmọ Adéyẹmọ, ń ba yí ara ẹ̀ jẹ́ ni, ó ń ba yí ara ẹ̀ jẹ́ ni. Àgbó òfìfo ló ń dùn náà. Èmi mọ̀ pé ìtọ́kan lọmọ ṣe yìí jẹdẹjẹdẹ ni, kò lè jẹ́ kan kó yó. Ó tọ́ sí wọ lẹ́nu kó sọ pé ọmọ Adéyẹmọ olóògùn, ọmọ Adéyẹmọ olóògùn, ó lọ́lọ́hùn. Ẹni bá dẹ̀ ti ní Ọlọ́hun gbogbo lóní. Ọmọ Adéyẹmọ tó bá máa sọ̀rọ̀ kan sí méjì, á lóun fọlọ́run ọba tó ní ẹ̀mí òun fi búra. Ẹ̀yin àfa àròlé ayé, àfa 419, àfa àwàlẹ̀ àṣírí, ẹ̀yin àfa àṣàkùṣàkù, tọ́ba máa wíwá náà àfa àlọ́kan lọ́mọ yìí, kí ló fà irú àwọn yẹn? Àfa àkẹ́, àfa àkẹ́, àwọn onírèdèrèdè jágbajàgba rándanrandan, àwọn tó máa máa wá bí èṣù ṣe máa máa ṣẹlẹ̀. Gbogbo òlú ló kan gógó báyìí, kò síná, kò sómi, kò sí petrol báyìí. Black market ta lọ́ra 400 lára òun la tan generator la fi ṣe ni mo fi ṣe program yìí. Ọ̀kan lọ́mọ, èwo ni wọ́n dá sí nílẹ̀ Yorùbá lẹ́yìn àgbákò àti ìdààmú tó wà nú ayé ẹ̀ tó ń gbé kiri, tó dẹ̀ máa gbé kalẹ̀? Àyàfi tó bá tún bá wọ́n tún wá pè é sákèésí, ó tún bọ́ síta, ó wà lórí right ló ń sọ yẹn. Ìṣẹ̀dá gbogbo àwọn ọmọ Yorùbá tí ọmọ Adéyẹmọ dìde fún, torí pé kí ni, gbogbo yín lẹ mọ̀ tó òdodo ọ̀rọ̀, gbogbo yín lẹ mọ̀ títọ́ ọ̀rọ̀. Wọn náà títọ́ ọ̀rọ̀ korò, olóòótọ́ kan kò dẹ̀ ń nẹ́ní. Ọmọ Adéyẹmọ dìde fún millions on millions ọmọ Yorùbá. Ìwọ wá dìde, òun fọmọ Adéyẹmọ WMC. Sórí pọ́pọ́lọ ẹ ti sún sẹ́yìn, sórí pé ákìrù ẹ ó ti dorí kodò, sórí pé kò sí làákàyè, bábù làákàyè. Ọmọ Adéyẹmọ ń ṣiṣẹ́, àbí MC Olúọmọ ń ṣiṣẹ́ láyè títí ẹ̀, ó ń pawó títí ẹ̀, ó ń ṣàánú fáwọn tó súnmọ́, ó ń ṣàánú fáwọn tó tọ́lọ́hún rán sí. Torájùmọ̀ bí ọ̀kan tàánú, ẹni tọ́lọ́hún bá rányàn sí ló ń ṣe ní lórí. Ó ń ṣàánú fún àwọn tí Ọlọ́run bá ti kádàrá pé àtàrà ẹ̀ náà ti máa dìde. Ó wá ń fi wé ẹni tó ṣe pé ó fẹ́ gba ìran ẹ̀ lóko ẹrú, ẹni tó ṣe pé ó ti kọ́ ìsì ara ẹ̀ kalẹ̀. MC Olúọmọ kò ní kánjú kú o. Tí olódì MC Olúọmọ bá lọ, àwọn tó ṣoore fún màmá rántí ẹ̀.
Fúngbà díẹ̀ náà dẹ̀ ni, torí pé kí ni ohun tá a bá ń jẹ lẹ́nu ìran Yorùbá mọ̀. Ẹ wá wo ọmọ Adéyẹmọ, ohun tó kọ kalẹ̀, ohun tí ò lè parí àtẹ́yà kìlìyàmọ́ tì ní. Gbogbo àwọn tí wọ́n ti ṣiṣẹ́ National Theatre àbí National Union lọ, èwo ni wọ́n kọ sínú history Yorùbá o pé báyìí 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 báyìí? Bẹ́ẹ̀ mi ò mẹ́ni gbogbo mọ́mọ́ Sáúlà tìyànà pàjà. Èwo ni ó wà nínú history Nàìjíríà yìí tó jẹ́ National Union, àfi tó bá ṣiṣẹ́ aburú táwọn èèyàn máa máa ròyìn ẹ̀ tí ò dẹ̀ ní dénú history? À ń sọ̀rọ̀ pé èèyàn fẹ́ gbà wá lóko ẹrú. Ẹ bá wa ṣí ètò yìí káàkiri, ẹgbẹ́ pín dànù síbi tó bá ẹ kó dé, ẹ pín kó dọ̀dọ̀ ọ̀dọ̀ MC Olúọmọ àbí ọ̀dọ̀ kínní. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹnì yìí sọ pé ó ní MC is working to serve one person. CSI is fighting for the Yorùbá. Ta lélẹ̀? Hello, Ọlọ́run ló ń tó o. Àmì Ọlọ́run. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ pè padà kọ́là mi tí set Bluetooth. Ẹ jọ̀ọ́, ẹ bá mi pè padà in the next 5 minutes. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, torí gbogbo ayé ò gbọ́ yín bẹ́ẹ̀ ṣe ń pè yẹn. Lọ mú fóònù yẹn fún mi. À ń sọ̀rọ̀ nípa pé èèyàn fẹ́ gbà wá lóko ẹrú, freedom fighter, òun lọ fi wé ẹni tó ṣe wípé ẹni tó ń ṣiṣẹ́ òòjọ́ títí ẹ̀, tó ṣe pé àwọn ẹni tó lọ́n bá kádàrà pọ̀ lè ṣe fún ló máa ṣe fún ìyí tó máa pè gbogbo ayé, gbogbo ìran Yorùbá òfin we. Wọ́n ṣe kínní mi. Ẹ jọ̀ọ́, ẹ má bínú o, mò ń set Bluetooth yìí ni àdẹ̀wà mọ kókó lálẹ́. Ọ̀kan lọ́mọ Ọlọ́run lọ́bẹ̀ ẹlẹ́sàn á san ẹlẹ́sàn gẹ́gẹ́ bí iṣẹ́ owó àtèròǹgbà ẹ̀. À ń bẹ lọ́run pé kó Ọlọ́run jẹ́ ká bọ́ lóko ẹrú. À ń sọ pé kí wọ́n jẹ èkuru kó tán láwo. Ọ̀kan lọ́mọ tún ń gbọ́n owó ẹ̀ sáwo, ó ń gbọ́n owó ẹ̀ sábọ́. Ṣé tí a bá wá tí wàhálà kan bá ṣẹlẹ̀ ńlẹ̀ Yorùbá ń sìn, kọ́lọ́ má ìkárí wàhálà, ká má rí ṣòro, kí gbogbo ẹ̀ máa wá pò pọ̀. Kí gbogbo ẹ̀ máa rò pọ̀. Ṣé MC máa sọ pé òun ò ní support ìran Yorùbá ni?
Ohun tó dé ló ní pé ká mọ̀ òun nà ó. Ah, ó nágbára pẹ̀lú ọ̀rọ̀ kínní yìí o, mò ń sẹ̀tì kínní yìí ni o. Kí kọ́là yẹn pè padà sórí orí WhatsApp tibí tí n ti máa ń pè tẹ́lẹ̀, tẹ́ máa ń pè sí tẹ́lẹ̀, 0810289893269. Orí yẹn ni kẹ́ ẹ pè sí nsìn, ẹ pè sórí WhatsApp yẹn, ẹ jọ̀ọ́. Orí fún eléyìí tí mo fẹ́ kò connect pẹ̀lú Bluetooth, àfi sùúrù lọ́rọ̀ gbogbo kínní. 08102893269, ẹ pè sórí ẹ jọ̀ọ́. Ṣé wọ́n ń fi kú wó oorun ni àbí bẹ́ẹ̀ ṣe wà yìí? Torí tá a bá wo ọ̀kan lọ́mọ dáadáa, èmi rí bó ṣe ń sọ̀rọ̀ ńjọ́ yẹn, bóyá ni ò ti po kẹ́míkà pọ̀, nǹkan kan ti ń ṣe nú ọpọlọ. Torí tí nǹkan ò bá ṣe, ọ̀tọ̀ ni ohun tó ń bí, ọ̀tọ̀ ni ohun tó ń dáhùn. Ìgbòho ò nóògùn, kò nóògùn. Ìgbà tán wá ka mọ́lé, kò ṣe nǹkan kan. Máa gbọ́rọ̀ burúkú lẹ́nu ẹyẹ, máa gbọ́rọ̀ burúkú lẹ́nu ẹyẹ, máa gbọ́rọ̀ burúkú lẹ́nu ẹyẹ. Ó wá gbé ọmọ Adéyẹmọ ságbáyé pé kò jẹ́ nǹkan kan. Àgbó òfìfo ló máa ń ró yànmùyànmù. Tọmọ Adéyẹmọ ò bá nóògùn, ó lọ́lọ́hun tó ti ṣe kalẹ̀. Bí onírèsé bá kọ̀ tí ò fi gbá mọ́, èyí tó ti fi sílẹ̀ kò lè parun títí láéláé. Kí làkọsílẹ̀ tí lórí ìran Yorùbá o? Àkọsílẹ̀ wo òun ni tiyín lórí ìran Yorùbá?